Lórúkọ Jésù yóò dára fún yín. Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ògo ni fún Olúwa lókè ọ̀run ní ìgbà kẹta. Mo kí gbogbo ènìyàn tó gbọ́ mi láàárín lórúkọ Bàbá, Ọmọ àti ìmọ́lẹ̀ àlàyé kó mọ ẹ látòní lọ. Lórúkọ Jésù wọlé rí kan. Ìtàn ayé rẹ kó yí padà, ògo ayé rẹ kó fọhùn jáde. Lórúkọ Jésù ò ní jẹ̀bi. Mo fi gbogbo ògo fún Ọlọ́run Bàbá, Ọlọ́run Ọmọ, Ọlọ́run Ẹ̀mí Mímọ́, Ọlọ́run ẹ̀mí àwọn àpòsólè, Ọlọ́run Tìmọ́tì Olúwọlé Ọbádáre, Ọlọ́run 1930 ṣe, Ọlọ́run àpòsọ ẹ̀dẹ̀rẹ̀ ọlọ́lá, Ọlọ́run Samson Àkàndé Ẹ̀dẹ, Ọlọ́run Òye Wọlé, Ọlọ́run bàbá bàbá nínú Olúwa, Ọlọ́run ẹ̀yìn ikọ̀ nínú ayé lẹ́nìí. Mo fi gbogbo ògo, ìyìn, ọlá fún Ọlọ́run tó ń jọba ní gbogbo ìgbà àti àkókò. Ẹ̀mí àwọn wòlíì, ẹ̀kú iṣẹ́. Ọlọ́run bàbá bàbá ní Olúwa, ẹ̀kú iṣẹ́ Olúwa. Lórúkọ Jésù dára fún yín. Kí ni kókó ọ̀rọ̀ tí Ọlọ́run rán mi sí gbogbo ènìyàn láàárọ̀? Orúkọ mi ní Prophet and Dr. Paul Òkìkí Jésù láti ìjọ Christ Apostolic Miracle Ministry, Church Street, Home of Grace, Àgbẹ̀dẹ, Ìkòròdú. Ọlọ́run tún gbé mi dìde látòrí òkè. Mo ẹsẹ̀ tún dé látòrí òkè báyìí ni Olúwa rán mi sí orílẹ̀-èdè Nàìjíríà yìí. Ẹ gbọ́, Olúwa ní kí n sọ gbólóhùn yìí síwájú gbogbo. Ìwé Ẹ̀sáyà chapter 61 verse 1 to 3 sọ wípé ẹ̀mí Ọlọ́run Jèhófà bẹ lára mi, ó ti fàmì òróró yàn mí láti wàásù ní fáwọn òtòṣì, ó ti rán mi láti ṣe àwòtẹ́ àwọn oníròbìnújẹ́ ọkàn, ó ti rán mi láti kéde ọdún ìtẹ̀wọ́gbà àtọ́jú ẹ̀san Ọlọ́run. Ìwé Èsíkẹ́ẹ̀lì orí 3 ẹsẹ̀ 17, ó ní ọmọ ènìyàn, mi fi ìwọ ṣe olùṣọ́ fún rẹ Ísírẹ́lì, nítorí náà gbọ́rọ̀ láti ẹnu mi, kìlọ̀ fún wọn, kìlọ̀ fún wọn láti ọ̀dọ̀ mi wá. Ìkìlọ̀ tó Olúwa ní kí n sọ rèé, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi káàkiri inú ayé lé, lórúkọ Bàbá, Ọmọ àti ayé yóò ní bàjẹ́. Olúwa ní tún rán ọ̀rọ̀ yìí sí àwọn aláṣẹ. Kí ni kókó tó Olúwa ní kí n bá ẹ̀yin aláṣẹ sọ? Olúwa ní inú òun Olúwa ò dùn ìgbà karùn-ún tí máa tún jáde síre fún ìtàjẹ̀sílẹ̀. Olúwa lóhun ojú korò sí ìtàjẹ̀sílẹ̀, inú òun Olúwa ò dùn rárá. Pé kí n sọ fún àwọn tí wọ́n wà ní ipò aláṣẹ látòrí láti ààrẹ látòkè, látòrí president wà látòkè, wá sórí gbogbo àwọn senatorial, wá sórí àwọn minister, wá sórí gbogbo àwọn House of Assembly, wá sórí gbogbo àwọn governor àti ex-governor and ex-president. Olúwa ní kí wọ́n so èso tó yẹ fún ìbẹ̀rù àti ìwópalẹ̀, yẹn ní pé kí wọ́n wóra wọn palẹ̀. Àti pé Olúwa sọ wípé ní sáà tí ọgbọ́n yìí, òun retí ìwópalẹ̀ wọn lọ́wọ́lọ́wọ́ báyìí, torí pé inú Olúwa ò dùn sí ìtàjẹ̀sílẹ̀. Ọlọ́run ti rán iṣẹ́ tẹ́lẹ̀ tí ẹ ti rí mi, Ọlọ́run rán mi sí wọn tẹ́lẹ̀, ó tún gbé mi dìde wí kí n sọ fún ọ wípé òun fẹ́ ìrònúpìwàdà ọkàn wọn kí wọ́n yí padà sóhun Olúwa. Òun wọn kọ́ lòun nílò bí kò ṣe ẹbọ ìjọsìn ọkàn wọn sí òun Olódùmarè. Ìyẹn ní pé kí wọ́n rẹra wọn kalẹ̀ tó ní kọ́. Ìyẹn nìkan kọ́, Ọlọ́run wá sọ wípé kí n ṣàlàyé fún àwọn ènìyàn wípé àwọn ìjì kan máa jà lọ́wọ́lọ́wọ́ báyìí tó dẹ̀ máa ní agbára, dùgbẹ̀dùgbẹ̀ kan ó máa já within now of September tí a wà yìí, starting from this week, that is starting from 15 títí di ending of September, ojú ọ̀run máa yí padà. Ojú ọ̀run máa yí padà, ó máa bá àwọn ènìyàn lẹ́rù. Ṣé o mọ̀ wípé Olúwa sọ nípa òjò ńlá tó máa rọ̀ káàkiri àwọn Nàìjíríà tó máa mú flood wá, tó máa ba àpọ́njẹ́ tó pọ̀? Mo sọ ṣíwájú tẹ́lẹ̀. Ṣùgbọ́n Olúwa tún rán mi ní sábà yìí pé kí n sọ jáde wípé ní ìgbà tí ojú ọ̀run bá máa yí padà tán, àwọn àbàmì ìṣẹ̀lẹ̀ máa ṣẹlẹ̀. Ẹgbọ́n mi, ìṣẹ̀lẹ̀ máa ṣẹlẹ̀ bí kò máa mú ìbẹ̀rù báwọn ènìyàn. Ìyẹn nìkan kọ́, Olúwa wá sọ wípé sọ fún ọ wípé ìdájọ́ ìmúṣẹ wo Olúwa ti dé báyìí. Ọlọ́run fẹ́ bẹ̀rẹ̀ sí ṣe ìdájọ́ báyìí. Ìyẹn ni pé ọwọ́ ìdájọ́ Ọlọ́run máa bẹ̀rẹ̀ sí ńlá gbogbo state kọjá lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó ní ká gba àdúrà lórí ẹ̀. Ọwọ́ ìdájọ́ Ọlọ́run máa la gbogbo state kọjá lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, and it will start from the hub. Olúwa ti rán mi sí ààrẹ, ó ní ká ní kí ààrẹ gba àdúrà gidi gan lórí ọ̀rọ̀ ìdílé ẹ̀ fúnra rẹ̀ àti ọ̀rọ̀ ara ẹ̀ fúnra ẹ̀, àtòwọ́ àti ẹbí àti aya àtọmọ. Ó ní kó gba àdúrà gidigidi. Ìyẹn nìkan kọ́, Olúwa ní kí wọ́n gba àdúrà lórílẹ̀‐èdè Nàìjíríà lórí àwọn godfather. Are you with me? Ó ní kí àwọn kan gbàdúrà ló ká má bàa rí ikú àwọn godfather any moment from now from the state. Lẹ́yìn yẹn, Olúwa ní ká gba àdúrà àwọn àbàmì ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀. Are you with me? Àwọn àbàmì ìṣẹ̀lẹ̀ tá a ṣẹlẹ̀ tó.
Tó máa mú ìpòrúurú ọkàn báwọn party leader. Even those Ondo State and Edo State election tó bọ̀ yìí, Olúwa máa rìn, ó máa gba ọ̀nà tó kọjá ọgbọ́n orí àwọn ènìyàn, kì í ṣèrò tẹrù lọ́lọ́run bá ṣe. Alágbára máa padà di ọ̀lẹ ní Edo bí mo ṣe bá sọ̀rọ̀ yìí. Ní Ondo State, alágbára máa padà di yẹ̀yẹ́. Ẹ kọ déètì sílẹ̀. Ọlọ́run wá ní kí n sun èyí jáde wípé kí àwọn Yorùbá má sọ ìgbà kẹrin tí máa sọ̀rọ̀ ẹ o, kí àwọn Yorùbá kí wọ́n má sun àsọ̀para ní sáà tí àkókò yìí, torí àwọn ọmọ ogun ọ̀run àpáàdì yẹn, ṣe gbọ́ mi, wọ́n ti pínra wọn káàkiri gbogbo state láti sọ Yorùbá di aláìlágbára lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ìyẹn ní kankan, Olúwa ní gbogbo àwọn Christian leader tó wọ Olúwa ti ránṣẹ́ sí kí wọ́n gbé ìgbésẹ̀ àtúnṣe lórí ọ̀rọ̀ Nàìjíríà yìí. Ó ní tí wọ́n bá kọ̀ láti gbé ìgbésẹ̀, ìdájọ́ wo Olúwa máa dé bá wọn. Gbogbo àwọn Christian leaders, ṣe gbọ́ mi, àwọn tó wọ Olúwa gbé kalẹ̀ fún ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n jẹ́ àwọn tí wọ́n jẹ́ abẹnugọ́ fún ọ̀rọ̀ àwọn Christianity, ṣe gbọ́ mi, Olúwa sọ pé tó bá kọ̀ láti sọ òtí láti gbé ìgbésẹ̀ àtúnṣe lórí ọ̀rọ̀ òfin tó ń jáde yìí, Olúwa sọ wípé ọ̀nà tó wọ Olúwa máa gbégbà, ó máa kọjá ọgbọ́n orí wọn. Ìdájọ́ wo Olúwa máa dé tẹ́rù máa bà àwọn ènìyàn? Ìdájọ́ wo Olúwa máa ti orí àwọn Christian leader bẹ̀rẹ̀? Lẹ́yìn ló máa ṣe máa bọ̀ wá sórí gbogbo àwọn tó wà ní ipò aláṣẹ. Ẹ lọ kọ déètì ní sílẹ̀. Ọ ìdá ìmúṣẹ Ọlọ́run ti dé báyìí. Ọlọ́run sọ pé àwọn ọ̀rọ̀ tóun ti sọ síwájú, àkókò ìmúṣẹ la wà yìí, ó dẹ̀ máa bẹ̀ sí ṣẹlẹ̀. Òun Olúwa lòún sọ bẹ́ẹ̀. Ẹ kọ wákàtí sílẹ̀. Ṣé wọ́n mi, ẹni tó bá lóun ti dúró, kó kíyèsára kó má bàa ṣubú. Ẹ gbọ́ mi, Ọlọ́run kì í ṣèlè tó bá lóun máa ṣèké. Paul àpọ́sítélì wípé ó ní ẹ máa fàdúrà ràn wọ́n lọ́wọ́ tó nípa àwọn olùdáṣe. Ọ̀rọ̀ Nàìjíríà fi àbójútó, ó dẹ̀ fi àdúrà lọ́wọ́ èmi àti ẹ lọ́lọ́bà ìtorí pé ẹ má jẹ́ ká fọwọ́ yẹpẹrẹ mọ́ ọ̀rọ̀ Nàìjíríà, kí Christianity má bàa di wípé wọn ò ní lè lẹ́nu àti sọ̀rọ̀ mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ìyẹn kọjá lọ bẹ́ẹ̀. Ẹ gbọ́ èdè mi, Olúwa rán mi sí United States of America, that is Donald Trump, ó ti gba message. Olúwa rán mi sí gbogbo àwọn South Korea, Gambia, Zambia àti Egypt, Saudi, Iran. Olúwa rán mi sí wọn. Ukraine, Olúwa rán mi sí wọn. Olúwa rán mi sí ilẹ̀ kan tí a ń pè ní Gambia. Olúwa rán mi sí gbogbo àwọn ìlú yẹn. Message yẹn lọ́wọ́ báyìí. Olúwa rán mi sí United Kingdom, that is the Queen Elizabeth. Message yẹn lọ́wọ́ alẹ́ lọ́wọ́ báyìí, gbogbo wọn ti gba message wọn. Ọlọ́run wá sọ wípé wọ́n sọ tẹ́lẹ̀ sí orílẹ̀ Nàìjíríà pé ilẹ̀ tó sọ fún wàrà tí oyin, ká gba àdúrà kí àwọn ọmọ ogun ọ̀run àpáàdì wọ̀nyí kó má bàa ba ilẹ̀ tó sọ fún wàrà tí oyin jẹ́. Ṣe gbọ́ mi? Torí pé ẹ mọ̀ wípé ìlú tó bá ń da, ọmọ àlebẹ̀ ò tí ì gúrò ní, tó bá gúrò ọmọ bàbẹ̀ jẹ́. Ẹ jẹ́ gbàdúrà ká fàdúrà ran Nàìjíríà lọ́wọ́. Mo wá sọ tẹ́lẹ̀ sí yín, gbogbo ojú tó ń wò mí lára ẹ̀, lórúkọ Jésù dára fún yín. Ìlú Èkó yìí, lórúkọ Jésù kò ní bàjẹ́. Ṣùgbọ́n Èkó ń fi ààbò. Ọ̀ṣun State, Ògùn State, Lagos State, Kwara State and Ekiti State right now, wọ́n nílò ààbò tó dájú. Lolódùmarè ní kí n sọ fún yín báyìí, ẹ gbọ́ gbogbo ẹ̀yin ènìyàn, ààbò tó dájú. Èkó fi ààbò gidi gan lọ́wọ́lọ́wọ́ báyìí, lọ́wọ́lọ́wọ́ báyìí. Lolúwa ní kí n sọ, ó ní kí n pariwo sí aláṣẹ Èkó kó gbọ́ létí. Mo ti rán message tẹ́lẹ̀, mo tún sọ jáde láàárọ̀ yìí. Olúwa ní Èkó fi ààbò tó dájú. Lórúkọ bàbá ọmọ àti ayé wọn ní bàjẹ́. Ẹ̀yin NCDC, lórúkọ Jésù, ẹ̀ ní ṣiṣẹ́ ṣe, ayé yóò ní dàrú lẹ́yìn kọ̀ọ̀kan. Ẹ̀yin task force, lórúkọ Jésù dára fún yín. Testimony ayé yín kò ní wọlé. Aláṣẹ ìlú Èkó, aláṣẹ Ògùn sí, aláṣẹ federal, gbogbo ẹ̀ tẹ́ wà ní House of Assembly, lórúkọ bàbá, ayé yín ò ní bàjẹ́. Ẹ̀yin tẹ́ wà ní house, ẹ̀ ní sunkún lórúkọ. Ẹ̀yin local government chairman, ìbànújẹ́ ò ní wọnú ayé yín. Gbogbo ẹ̀ tẹ́ gbọ́ mi láàrẹ̀, lórúkọ Jésù dára fún yín. Lórúkọ Jésù, ìṣẹ̀lẹ̀ bí kò ní ṣẹlẹ̀ sí láyé, ẹ ò rà àánú gbà. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ mi láàárọ̀ yìí, ògo yóò ní wọlé. Ẹ má gbàgbé, Olúwa ń retí ìyípadà. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí láàárọ̀ yìí, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi káàkiri, ó ń retí ìwópalẹ̀ àti ìyípadà. Ẹ wá fẹ́ pè mí, mo tún pa àsórí òkè yẹn: 08023290525, 08023290525, 08037008769, 08037008769. Ó wá fẹ́ gbọ́ gbogbo àwọn highlight, gbogbo highlight mo sọ jáde yẹn, mo short yẹn torí time. Ẹ lọ sórí www.christapostlemiracle.ministry.org. Www lẹ ti rí lójú prophecy yẹn, ti rí lójú screen, www.christapostolicmiracleministry.org. Ẹ̀rí gbogbo mẹ́sìn gbogbo ẹ̀yẹ lọ́balọ́ba. Olúwa ní ẹ̀ ò gbọ́dọ̀ sùn lákòókò yìí. Ọba tó bá kọ̀ láti yí padà, ìdájọ́ wo ló máa dé fún? Gbogbo ẹ̀yin tí ẹ bá kọ̀ láti yí padà ní sáà tí àkókò yìí, yálà òkè lẹ́wà ní, yálà federal lẹ́wà, yálà state lẹ́wà ní, Olúwa ní ìdájọ́ òun ó máa bẹ̀rẹ̀ ṣẹ́ lọ́lọ́ báyìí. Ṣẹ́gbọ́n mi, lórúkọ bọ́bọ́ máa ti ayé wa ò ní bàjẹ́. Dùgbẹ̀dùgbẹ̀ tó fẹ́ já yẹn, lórúkọ Jésù Kristi, èmi àti rẹ tá bá gbàdúrà, kò ní já o. Ayọ̀ wa ò ní bàjẹ́ o. Ẹ má gbàgbé o, àwọn ìṣẹ̀lẹ̀ tó máa farahàn tójú ọ̀run máa yí padà, ó máa we start right from now. We be within first week of October, àwọn àpẹẹrẹ kankan máa bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀ tá a ò fọkàn sí kó tiẹ̀ lè farahàn. Lórúkọ bàbá máa tiẹ̀ ní ayọ̀ wa ò ní bàjẹ́ lórúkọ Jésù, yóò dára fún wa. Ojú òní ti wà ilé iṣẹ́ tẹlifíṣàn lórúkọ Jésù, ẹ máa hàn bí òrùn ní ògo yóò ní wọlé lágbára Ọlọ́run, ẹ ní jẹ̀bi. Gbogbo ẹ̀tẹ́ gbé wájà náà lórúkọ Jésù dára fún yín. Testimony yóò wà pẹ̀lú yín o, ayọ̀ yóò ní bàjẹ́ o. It shall be well with you in Jesus' name. Good morning. God bless you.
Say that I